Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV ọdún òdùbí. Àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Èyí tí ń ṣe ọjọ́ ajé nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun. Ajé á fi ilé wa ṣe ibùgbé láṣẹ ọba mi aláwùrábí. Nínú oṣù tó kẹ́yìn nínú ọdún 2024 yìí, àní fi eléyìí ṣàṣemọ́ àwọn ará rẹ̀yìn oṣù yìí, oṣù yìí kò ní rẹ̀yìn wa láṣẹ ọba mi aláwùrábí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi láti máa fún yín láwọn ìròyìn eré lọ́lọ́kọ̀ òjọ̀kan, eré ìdárayá wà bẹ́ẹ̀, ìròyìn tí wọ́n tún jẹ́ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Àkọ́kọ́ fún yẹn ṣíde fún ti àárọ̀ òní, ká tó lọ sí orí pápá, ká tó tún wá dé láti orí pápá, ká tó tó tu ẹnu bọ ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan, ká tó dọ́dọ̀ ẹ̀yin aráalé láti bá wa wò ó báwo ló ṣe rí lójú ìwòye yín. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ọdún mi ọdún ní mi kì í ṣàmùkúlòkọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní èmi tí ń tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi ni atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ òní. Mo ti yànnà náà fún yín ṣáájú wípé lábala lábala ládẹ́rẹ́ ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín kókó orí rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì láṣẹ bẹ́ẹ̀ là lọ sí orí pápá àtàbá látòrí pápá àtúnṣe désàlẹ̀ kòkò bá ti máa ṣe fún ti àárọ̀ òní nìyẹn. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, wọ́n mà ti fi ọ̀rọ̀ kan ṣe ìlérí síta wípé ẹ wò ó, lásìkò tí mo jẹ́ ààrẹ àjọ ECOWAS yìí, àwọn nǹkan kan máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa ní ìyanjú. Àwọn wo ló fẹ́ ní ìyanjú? Àwọn nǹkan wo ló fẹ́ ní ìyanjú lórílẹ̀-èdè Nàìjíríà? Ẹ máa ní àǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ ti wá gbọ́ eléyìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Rabiu Kwankwaso, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kano, ló ti sọ di mímọ̀ pé ṣe rí àbádòfin àtúnṣe owó orí tí wọ́n ń gbé káàkiri yẹn, ó yẹ kí a sọ fún Tinubu kó tún èròǹgbà rẹ̀ pa bíi ti àwọn bàbá Ọbásanjọ́ àti ààrẹ àná, ìyẹn Goodluck Ebele Jonathan. Kí ló mú kó sọ̀rọ̀ yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí ibùdó ìfọpo èyí tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ní ìlú Port Harcourt. Ẹ wá gbọ́ o, àwọn ọlọ́kọ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ̀yáàjà o, látàrí bí wọ́n ṣe ń dá wọn dúró láti má tètè kó epo níbi ibùdó ìfọpo ti ìlú Port Harcourt èyí tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Àwọn ọmọ ológun wọ́n tún gbé ìṣe wọn dé o. Wọ́n ní ẹ wò ó, à ń ṣe gudugudu méje yàyà mẹ́fà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí, ẹ jẹ́ ká fẹnura wa sọ fún yín. Wọ́n tún tún ṣe bẹ́ẹ̀ o, wọ́n tún tún pa wọ́n run àwọn agbésùmọ̀mí ní àwọn apá abìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti mọ ibi tí wọ́n ti ṣiṣẹ́ yìí gangan lénìí ni kò ní dọ̀la, màá yànnà náà fún yín. Lórí ọ̀rọ̀ àwọn tó ń jí epo wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọmọ ológun ò tún dúró sí pé wọ́n pa àwọn agbésùmọ̀mí lásán, wọ́n tún rí ọwọ́ tó àwọn èèyàn tí wọ́n ń jí epo wà, epo rọ̀bì orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń wà á lọ́nà àìtọ́, wọ́n tún rí wọn mú o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn láàárọ̀ yìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá ni màá mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ̀jẹ̀ ń tẹ̀síwájú ní ìpínlẹ̀ Ògùn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti ṣe bẹ́ẹ̀, ló ti kọminú nípa ti bí àwọn ẹni ìṣáájú.
Tí wọ́n ti jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn, bí wọ́n ṣe ṣe àwọn nǹkan kan ní àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Ògùn, àwọn apá wo ni wọ́n fi ọ̀rọ̀ yìí gún sí? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀gá ọlọ́pàá pátápátá fún orílẹ̀-èdè wa Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tógun, ló ti pa á láṣẹ ní pé ṣe rí ọkọ̀ ojú omi èyí tó ṣe bẹ́ẹ̀ tó dà tó fẹ́ tó dà wó, tó dà tó sojú délẹ̀ lórí omi, wọ́n ti ní kí wọ́n lọ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí pé rárá, kò lè jẹ́ ojú lásán ni pé kí ọkọ̀ yìí kó sojú dé orí omi. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ wá gbọ́ ilé yìí, kẹfì ilé yìí ṣe àríkọ́gbọ́n. Wọ́n ní ìbẹ̀rù bójó ni ó ti wáyé ní apá ibìkan ní ìpínlẹ̀ Kwara, èyí tí ó mú kí àwọn ènìyàn ṣe bẹ́ẹ̀ kí wọ́n sá sálà fún ẹ̀mí wọn. Kódà wọ́n fi ipá ti ilẹ̀kùn ṣọ́ọ̀ṣì lọ́jọ́ àná tí ń ṣe àìkú Sunday yìí lórí pé nǹkan kan ṣẹlẹ̀ tó ní ọ̀rọ̀ tó ní ọwọ́ ọba kan nínú. Ẹ wò gbogbo ẹ̀, ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé wọ́n ti àwọn èèyàn kan wọ́n ti sọ di mímọ̀ àwọn Yorùbá. Wọ́n ní ẹ wò ó, wọn kò ṣe kí ni, wọn kò sọ wípé ká má ralẹ̀ ní ilẹ̀ Yíbò. Wọ́n máa ń ta ilẹ̀ fún àwa Yorùbá àti àwa Haúsá ní ilẹ̀ Yíbò. Ṣé lótìtọ́ ni àbí lódodo ni? Ọmọ Yorùbá kan ló sọ eléyìí wípé gbogbo ẹ̀ ó ń lọ bó ṣe yẹ kó lọ nípa ilẹ̀ títà ní ilẹ̀ Yíbò gẹ́gẹ́ bí wọ́n ṣe ń tà fáwọn náà níbí báyìí. Ẹ wo gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lẹ máa láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la. Ẹ wo, láì dènà pẹ́ẹ́nu, láì fẹ́ pápọ̀lọpọ̀lọpọ̀ jẹ́ kí n lọ sí orí pápá kí wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ̀nà àwọn ìròyìn yẹn fún yín lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀. Ó yá, ẹ káàbọ̀ padà sórí pápá BGI TV. Níbí la ó ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìròyìn ayọ̀ ni yóò fi ilé wa ṣe ibùgbé lọ́jọ́ òní gẹ́gẹ́ bí mo ti ṣe fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn ayọ̀ tí ó kọ́kọ́ tẹ ọwọ́ mi láàárọ̀ yìí. Ọdún ní mímì kì í ṣe àmọ̀ pẹ̀lú ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tó ti fi ìgbà kan rí ǹjẹ́ àjọ ààrẹ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti ń kí fún ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ lónìí, bó ṣe pé ẹni ọdún 54, 54 years lókè erùpẹ̀. Ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáyé yẹn FIFA, Gianni Infantino, òun àti àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF, láti ọ̀dọ̀ ààrẹ àjọ CAF ni wọ́n ti parapọ̀ fi ọ̀rọ̀ ìkíni kú oríire ọjọ́ ìbí ránṣẹ́ sí Amaju Pinnick, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní àwọn kí kú oríire wípé ẹni yìí Pinnick, òun ni ó ti jẹ́ ààrẹ àjọ NFF láti ọdún 2014 wọ ọdún 2022 kó tó gbé sáà náà sílẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti wá rí lásìkò yìí, àwọn tí wàá jẹ́ alẹ́ lọ́rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó fi mọ́ ààrẹ àjọ FIFA àti ààrẹ àjọ CAF ti ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti fi ọ̀rọ̀ àròkò ránṣẹ́ sí Amaju Pinnick wípé ẹ wò ó, ẹ jẹ́ ká bá ọ̀rẹ́ wa yọ̀, ẹ jẹ́ ká bá ẹni wa yọ̀ látàrí pé ọjọ́ ìbí rẹ̀ ó kù aláyọ̀ àti àlàáfíà. Ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ ìyẹn Motsepe, ìyẹn sọ di mímọ̀ nígbà tó kọ́, ó ní, "My dear brother Amaju, happy birthday and may God fulfil all your wishes and dreams." Àwọn èèyàn wọ̀nyí lọ́lọ́kan.
Òjọ̀kan tó fi mọ́ àwọn agbábọ́ọ̀lù ni wọ́n fi ọ̀rọ̀ ìkíni kú oríire ọjọ́ ìbí ránṣẹ́ sí Amaju Pinnick. Àwọn èèyàn kan tó sọ pé Ọlọ́run ṣe tó fi Amaju Pinnick tó fi bùkún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Tàbá sọ̀rọ̀ nípa ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ẹ wo gbogbo ẹ̀ pátápátá ni a fi ránṣẹ́ sí Amaju Pinnick wípé ó ṣe o fún àwọn ipa ribiribi tó ti kó lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà yìí tí wọ́n kì fún ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ rántí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, ìyẹn Calvin Bassey, òun ló ti sọ̀rọ̀ di bí dé ibi tí wọ́n ti fi ìyà jẹ wọ́n ní wọ́n fi ìyà jẹ wọ́n, ṣùgbọ́n gbàmì ayò ẹyọ kọ̀ọ̀kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur. Calvin Bassey ló ti sọ di mímọ̀ pé òun gbàgbọ́ ní pé ó yẹ kí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Fulham, ó yẹ kí wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur èyí tí wọ́n gbá. Ẹ má gbàgbé o wípé nǹkan bí ọ̀sẹ̀ tí ó kọjá ní ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ni wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Wolverhampton pẹ̀lú àmì ayò 4-1, ṣùgbọ́n wọ́n ní àwọn gbéra sọ padà gẹ́gẹ́ bí wọ́n ṣe jáwé olúborí lápò ọ̀dọ̀ tí wọ́n wípé àti wípé ó yàtọ̀ sí bí wọ́n ṣe nà wọ́n sẹ́yìn. Ẹ má gbàgbé wọn pé wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur náà, wọ́n nà wọ́n, ṣùgbọ́n lásìkò yìí Tottenham Hotspur ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n gbá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham. Ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ni wọ́n kọ́kọ́ jẹgba níbi ìṣẹ́jú 54 kí agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, ìyẹn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà Alex Iwobi, kó tó ṣèrànlọ́wọ́ fún Tom Cairney láti rí pé ó dá góòlù náà padà láti rí pé ó yọrí sí àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Calvin Bassey, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ló ti sọ di mọ̀ pé ó yẹ káwọn jáwé olúborí jù bẹ́ẹ̀ lọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó wáyé lópin ọ̀sẹ̀ níbi ìdíje English Premier League. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ ẹ́ sọ́wọ́ iwájú. Ó di orílẹ̀-èdè Italy. Ìṣẹ̀lẹ̀ kan wáyé lópin ọ̀sẹ̀ èyí tí ó jẹ́ kàyéfì tó sì fẹ́ dá ìbẹ̀rù bojo sílẹ̀ lórí pápá níbi ìdíje Italian Serie A. Agbábọ́ọ̀lù kan ni ó ṣàdédé ṣubú lulẹ̀ níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ kan ti ń lọ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Fiorentina àti Inter Milan. Eléyìí ló jẹ́ kí wọ́n wá fi ìdádúró sí ìfẹsẹ̀wọnsẹ̀ náà pé lásìkò yìí a kò ní lè tẹ̀síwájú mọ́ látàrí bí Edoardo Bove bó ṣe ṣe bẹ́ẹ̀ bí ó ṣe ṣubú lulẹ̀ lójijì lórí pápá gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ti ṣe ń lọ. Lẹ́yìn ìṣẹ́jú 16, ìyẹn 16 minutes ni wọ́n ṣe bẹ́ẹ̀ ní irú ìṣẹ̀lẹ̀ yìí ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ tí wọ́n sì fi sọ di mọ̀ pé ẹ wò ó, àwọn kò ní lè tẹ̀síwájú mọ́ torí wọ́n gbé arákùnrin yìí dìgbàdìgbà ó di ilé ìwòsàn ni o. Wọ́n wá ti sọ di mọ̀ látàrí àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìdíje líìgì Italian Serie A lórílẹ̀‐èdè Italy wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, a ò ní láǹfààní kankan rárá láti sọ wípé a fẹ́ tẹ̀síwájú pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Ṣùgbọ́n a dúpẹ́ wípé ìròyìn ayọ̀ ló bá dé nígbà tí wọ́n sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù yìí ó ti ń ṣe kíni, ó ti padà sí ayé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn tí ó jẹyọ ní àárọ̀ òní. Wọ́n wà ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn o, wọ́n ti sún síwájú sí ọjọ́ tí ẹnikẹ́ni kò tí mọ̀ lásìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti agbábọ́ọ̀lù tó ṣàdédé ṣubú lulẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Fiorentina àti Inter Milan lópin ọ̀sẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abìyẹn. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹ wá gbọ́ eléyìí o, ó dà wípé wọ́n sọ di mímọ̀ pé ó ti tán fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City gẹ́gẹ́ bí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Jamie Carragher. Òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, mo fẹ́ fi ọ̀rọ̀ eléyìí ṣe bí ìkìlọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City wípé ha, bí nǹkan ṣe ń lọ yìí, ó dà wípé nǹkan ò ní rọgbọ mọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City láti dé ìpele kíni, láti dé ìpele gíga, ìyẹn top four níbi ìdíje English Premier League. Ó sọ eléyìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú iléeṣẹ́ eré ìdárayá, ìyẹn Sky Sports, lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City tí wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool pẹ̀lú àmì ayò 2-0 ní pápá ìṣeré Anfield. Ẹ má gbàgbé pé góòlù láti ọ̀dọ̀ Cody Gakpo àti Mohamed Salah ló jẹ́ kí wọ́n ṣe Àṣeyọrí ńlá yìí, Jamie Carragher òun ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, òun gbàgbọ́ wípé ó máa nira gan fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City láti sọ wípé àwọn tún fẹ́ mú ipò kíní fún sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó wá ní ẹ wò ó, mo rò wípé kí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City kí wọ́n lọ jókòó, kí wọ́n lọ wo ibi tí àwọn ti ń ṣubú lulẹ̀ lulẹ̀ lóòrèkóòrè báyìí, kí wọ́n lè tètè ṣe kíni, kí wọ́n lè tètè gbéra sọ padà. Ó wá ní òun rí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti Chelsea wípé lọ́wọ́ yìí àwọn náà ṣáná nọ́mánọ́mà, ó ṣeéṣe kí wọ́n jẹ́ wípé àwọn gan ọmọ akọjá ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lórí tábìlì yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìkìlọ̀ kan tí Jamie Carragher fi ránṣẹ́ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Lórí ọ̀rọ̀ Manchester City àti ọ̀rọ̀ Liverpool yẹn náà ní o, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Mohamed Salah òun ló ti sọ di mímọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí òun gbá kẹ́yìn yẹn tí òun fi jáwé olúborí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni yóò jẹ́ èyí tí òun yóò máa gbá mọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní pápá ìṣeré Anfield. Ó ní òun tí lè sọ bí ọjọ́ iwájú òun ṣe fẹ́ rí lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, torí pé àwọn èèyàn ń retí pé ó yẹ kó ti fẹ́ àdéhùn rẹ̀ lójú sí, ṣùgbọ́n kò tí fẹ́ àdéhùn náà lójú sí. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool wọn sì ti gbé wá sí iwájú rẹ̀ pé bàbá, ẹ wá tọwọ́ bọ ìwé o. Eléyìí ló jẹ́ kí oríṣiríṣi àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ọ́jọ̀kan máa gbé wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool pé wọ́n fẹ́ ra Mohamed Salah kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé lópin ọ̀sẹ̀ ìyẹn ní àná òde yìí, níbi tá a ti rí Mohamed Salah tó gbá góòlù kan wọlé, níbi tí ó ti wá sọ̀rọ̀ fún àwọn oníròyìn. Ó ní ẹ wò ó, lásìkò yìí mi tí lè sọ bí ọjọ́ iwájú mi ṣe rí, ṣùgbọ́n mo rò wípé ìfẹsẹ̀wọnsẹ̀ tí mo gbá yìí ó ṣeéṣe kó jẹ́ èyí tí màá gbá gbẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Mohamed Salah òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea? Ẹ wò ó, ìròyìn ìbànújẹ́ lélẹ́yìí ló jẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea o. Àní rí ìròyìn ìbànújẹ́ láàrin ọ̀sẹ̀ yìí láṣọba mi aláwòrábí, a sì ní fi ìròyìn ìbànújẹ́ parí ọdún tuntun tá à ń wò lọ́nà yìí àti èyí tó fẹ́ parí yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti ẹnu ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Enzo Maresca ló ti sọ di mímọ̀ pé Wesley Fofana tó ní ìfarapa yẹn, ó máa dùn àwọn púpọ̀ púpọ̀ jọjọ, àti wípé ayé rẹ̀ máa ṣòfò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea o. Ẹ má gbàgbé wípé Fofana yìí òun ló ní ìfarapa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa èyí tí ó wáyé lánàá. Bó tilẹ̀ jẹ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0. Nicolas Jackson, Enzo Fernandez àti Cole Palmer, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n gbá góòlù lọ́kọ̀ọ̀kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Eléyìí ló jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea náà tún gbéra sọ̀rọ̀ lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ẹni tí ó wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Enzo Maresca, ló ti wá sọ di mímọ̀ pé òun ò rò wípé òun lè wá ọ̀nà àbáyọ sí ìṣòro tó wà nílẹ̀ yìí o, ṣùgbọ́n àwọn á gbìyànjú láti dí àyè yẹn, ṣùgbọ́n àdánù ńlá ló jẹ́ fún àwọn bí agbábọ́ọ̀lù Fofana yìí bó ṣe ní ìfarapa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ jẹ́ kí n kún bẹ́ẹ̀ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Ó di ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lásìkò yìí. Ẹ̀rí wípé nǹkan tí ń ṣẹnu re fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Man U up Man U, ẹ kú oríire o. Wọ́n jáwé olúborí nígbà tí wọ́n lọ ikọ̀ agbábọ́ọ̀lù Everton pẹ̀lú àmì ayò 4-1. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Ruben Amorim, ló ti wá sọ di mímọ̀ pé òun dúpẹ́ o lọ́wọ́ àtìlẹ́yìn àti ìfẹ́ tí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí wọ́n fi hàn sí òun látìgbà tí òun ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun ní tí wọ́n gbé òun wọlé. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú pé wò ó, lótìtọ́ àti lódodo, mo ríra mi gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tó ti yàtọ̀ sí akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sporting CP níbi tí òun ti ń bá ìrìn àjò òun bọ̀. Eléyìí ni Enzo Maresca fi sọ di mímọ̀.
Fún àwọn oníròyìn àti àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní pé ẹ ṣé o, ẹ kú ìtọ́jú mi, bẹ́ẹ̀ ṣe fi gbogbo ìgbà bẹ́ẹ̀ ṣe fi ń ṣe àtìlẹ́yìn fún mi lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó yá, ẹ̀yin ò láǹfààní láti wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wáyé ní àná níbi àwọn ìdíje onírúurú káàkiri ìdíje líìgì lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀‐èdè France níbi ìdíje France Ligue 1, níbi tí Montpellier àti Lille ti gbá àmì ayò 2-2. Le Havre wọ́n nà wọ́n mọ́lé wọn ní pẹ̀lú àmì ayò 1-0. Angers ló nà wọ́n. Toulouse wọ́n jáwé olúborí wọn pẹ̀lú àmì ayò 2-0 ni wọ́n fi na Orioles. Lyon wọ́n na Nice, wọ́n pa wọ́n lẹ̀ pátápátá ní pẹ̀lú àmì ayò 4-1 ní Marseille àwọn náà jáwé olúborí, wọ́n na Monaco pẹ̀lú àmì ayò 2-1. Ẹ̀jẹ̀ ń tẹ̀síwájú lórílẹ̀‐èdè Italy níbi ìdíje Italian Serie A, Udinese wọ́n gbàlejò ọ̀rùn nígbà tí Girona náà wọ́n mọ́lé wọn pẹ̀lú àmì ayò 2-0. Torino àti ikọ̀ agbábọ́ọ̀lù Napoli wọ́n kojú ra wọn, Napoli ló jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0. Parma wọ́n na Lazio pẹ̀lú àmì ayò 3-1. Fiorentina àti Inter Milan, mo sọ fún yín pé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n mú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wá sí ìdánudúró torí agbábọ́ọ̀lù kan tó ṣàdédé ṣubú lójijì lórí pápá gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Lille àti ikọ̀ agbábọ́ọ̀lù Leeds àti ikọ̀ agbábọ́ọ̀lù Juventus wọ́n ṣe kí ni, wọ́n gbá àmì ayò 1-1. Ẹ jẹ́ kí n lọ sí inú ìdíje Spanish La Liga. Kò jẹ́ tuntun mọ́ o ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Las Palmas pẹ̀lú àmì ayò 2-1. Ó tẹ̀síwájú lánàá, Villarreal àti Girona 2-2 ni wọ́n gba. Real Madrid wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na Getafe pẹ̀lú àmì ayò 2-0 ni wọ́n fi ṣèyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Getafe. Athletic Bilbao wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Rayo Vallecano tí wọ́n kojú pẹ̀lú àmì ayò 2-1. Real Sociedad wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Real Betis pẹ̀lú àmì ayò 2-0. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ó dínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, ìdíje líìgì EPL ni mò ń perí rẹ̀. Tottenham àti Fulham ọ̀yẹ́ kọ̀ọ̀kan ni wọ́n gbá. Chelsea All Blues wọ́n jáwé olúborí o pẹ̀lú àmì ayò 3-0 ni wọ́n fi na Aston Villa gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lánàá. Manchester United wọ́n fakọyọ, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Everton pẹ̀lú àmì ayò mélòó? Pẹ̀lú àmì ayò 4-0 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Everton. Liverpool àti Manchester City, ìfẹsẹ̀wọnsẹ̀ tí gbogbo èèyàn fojú sọ́nà fún lánàá, ṣùgbọ́n Liverpool ló jáwé olúborí. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ lásìkò yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Níbí la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá. Ìròyìn tán, ìròyìn sì ṣẹ́kù tá a fẹ́ mú wá fún yín láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Báwo ni àwọn Yorùbá àti Haúsá ṣe sọ di mímọ̀ pé ẹ wò, ẹ má dá wọn lóhùn, àwọn Yíbò náà wọ́n fún wa láàyè láti ra ilẹ̀ lọ́wọ́ wọn ní ilẹ̀ ti Ìgbò? Báwo lọ̀rọ̀ kan ṣe jẹ́? Ọba aládé kan tí wọ́n mú orúkọ rẹ̀ bọ ẹnu nípa ti nǹkan làásìgbò tó ṣẹlẹ̀ ní apá abìkan ní ìpínlẹ̀ Kwara tó fi di pé wọ́n fi tipátipá ti ilẹ̀kùn ilé ìjọsìn. Ẹ̀ ń gbọ́ gbogbo ẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ẹ wo gómìnà kan, ó sì ṣe bẹ́ẹ̀, ó fi ojú rẹ̀ wo gbogbo àwọn ọba ládé ládé ní ìpínlẹ̀ rẹ̀ wípé a ẹ ti ṣe dáadáa tó. Àwọn ọba aládé wo gangan ni? Ṣé wọ́n dìsáàbọ̀? Ṣé wọ́n yẹ lẹ́ni tí wọ́n fún ní àwọn ohun mùdámùdá yìí? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sókè náà kí n dá tọ́mì, bí n bá dé kí wá tẹnubọ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá, Ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti bẹ̀rẹ̀ sí ní máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn tí wọ́n ti ojoojúmọ́ ilẹ̀ wa jáde. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú láti ibi tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti kọ́kọ́ sọ mímọ̀ wípé òun yóò yanjú gbogbo àwọn nǹkan tó dàbí wípé wọ́n fẹ́ máa ṣe ségesège nípa ti ọ̀rọ̀ àjọ ECOWAS ní ilẹ̀ adúláwọ̀ láti rí pé òun ṣe ipa tí òun nípa ti àlàáfíà ní ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sọ eléyìí di mímọ̀ níbi wọ́n ti ń da aṣọ bo ìtàgé eré ìdíje ti àwọn ọmọ ológun African Military Games èyí tí ó wáyé ní ìlú Àbújá láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún ààrẹ lórí ti ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìkànsí ara ẹni, ẹni tí ń ṣe Stanley Nwakocha, òun ló sọ di mímọ̀ lórúkọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu níbi tó ti lọ ṣojú fún igbákejì ààrẹ Kashim Shettima. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ààrẹ tí ń ṣe alága fún àjọ ECOWAS ní ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò fi ipò yìí tí ń ṣe ipò ààrẹ àjọ ECOWAS, àwọn yóò fi jẹ́ kí ìbáṣepọ̀ tó dán mọ́rán tó lọ́ọ̀rìn kó wáyé láàrin àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀. Àwọn àtúnṣe bẹ́ẹ̀ bu omi rin gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. Wọ́n ní ẹ wò ó, àwọn nǹkan wà tó ń ṣe, àwọn nǹkan wà tó ń ṣe ségesège nípa ti ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan míì ní ilẹ̀ adúláwọ̀, ṣùgbọ́n pẹ̀lú bí nǹkan ṣe rí báyìí, àwọn á gbìyànjú láti rí pé àwọn fi agbára wọn tún gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló gbé oríyìn fún àwọn ẹni tí ó ṣe àgbékalẹ̀ ìdíje African Military Games yìí wípé òun gbé fún wọn wípé wọ́n tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ nígbà tó máa fi máa di sí irúfẹ́ rẹ̀ ẹlẹ́ẹ̀kẹta gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá tọ́ka sí àwọn ìgbìyànjú tí àwọn ọmọ ológun èyí tí wọ́n ń ṣe àti àwọn ọmọ ológun òfurufú wípé àti rí pé kì í ṣe nípa ètò ààbò nìkan lẹ́mọ̀, ẹ̀ tún mọ̀ nípa ètò eré ìdárayá. Ẹ wo Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn wípé àwọn yóò fi ohun tí ó jẹ́ tó wà ní ìkáwọ́ wọn fi ṣe ohun tí ó nítumọ̀ ní ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú ipò agbára èyí tí wọ́n dì mú. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ kàn, níbi tí ẹnìkan ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ó jẹ́ olórí gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú NNPP Rabiu Musa Kwankwaso. Òun ló ti fi ọjọ́ ajé òní rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tún èròǹgbà rẹ̀ pa nípa ti àbádòfin owó orí, àtúnṣe owó orí èyí tí wọ́n ti ń gbé káàkiri ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Kwankwaso ló wá sọ di mímọ̀ pé òun yóò ṣe àpẹẹrẹ àwọn ààrẹ àná bíi Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Ebele Goodluck Jonathan látàrí bí wọ́n ṣe fà sẹ́yìn nípa ti àwọn àbádòfin kan tí wọ́n kọ́kọ́ gbé síwájú tí wọ́n rí pé kò ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láǹfààní. Ó ní kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó wò ṣe àwọn ẹni wọ̀nyí gẹ́gẹ́ bí ó ṣe fi sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní àárọ̀ òní. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, kì í ṣe àsìkò yìí rárá ló yẹ ká dábàá àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe kan òun báyìí, ó ní kàkà kí wọ́n ṣe irú nǹkan wọ̀nyí, ó yẹ kí wọ́n tún fi àwọn nǹkan míì sílẹ̀ ju ohun tó jẹ́ owó orí ọjà VAT àbí ṣíṣe àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní eléyìí yóò mú ìṣòro wá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ọrọ̀ ajé. Oníṣègbà mọ̀ wípé wọ́n ti ń kojú àwọn nǹkan kan tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ká tó tún wá lọ gbé nǹkan eléyìí tó jẹ́ bí àtúnṣe owó orí lé wọn lórí. Ó ní òun rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ìgbìmọ̀ rẹ̀ láti gbọ́ igbe àwọn ará ìlú, kí wọ́n tún èròǹgbà wọn pa, kí wọ́n ṣe àtúnṣe nípa ti àwọn nǹkan kan èyí tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣe lórílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n wo àwòkọ́ṣe rere àwọn ààrẹ àná bíi Olúṣẹ́gun Ọbásanjọ́ àti ẹni tí ń ṣe ààrẹ àná Goodluck Ebele Jonathan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Rabiu Musa Kwankwaso fi ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ lọ wò ó nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní. Ẹ jẹ́ n tẹ̀síwájú. Ó di ọ̀rọ̀ ibùdó ìfọpo ti ìlú Port Harcourt èyí tí ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti ọ̀sẹ̀ tí ó kọjá, níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ọlọ́kọ̀ epo pẹtrol ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ń wọ̀ yájà, ni wọ́n ti ń kọminú wípé ah, kí ló dé ẹ̀ ń dá wa dúró nípa ti bí ẹ ṣe fẹ́ máa tẹ̀sẹ̀ dúró nípa fífún wa ní epo, bẹ́ẹ̀ tó ṣe wá fẹ́ fún wa ní epo, ẹ̀ tó wá fẹ́ fi pa wá, kí ló dé? Ẹ ṣàánú àwa náà, ẹ jẹ́ káwa náà ní ìsinmi. Àti mọ̀ wípé ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ náà nìyẹn, ṣùgbọ́n ẹ fún wa ní ìsinmi, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu àgbáríjọ àwọn tanker drivers tí ọkọ̀ epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn èèyàn kan kọ́kọ́ fi ẹ̀sùn kàn wọ́n wípé àwọn ará bíi gangan àwọn náà jẹ́ kẹ́ répo ra o káàkiri orílẹ̀-èdè àgbáyé, torí pé wọ́n yọ̀lẹ, wọ́n fẹ́ wá kó epo. Gẹ́gẹ́ bí àwọn náà ti ṣe wá gbọ́ sí ọ̀rọ̀ yìí pé à láì tí ì kú àwọn ẹ̀sìn ń purọ́ mọ́ àwọn lójú ayé àwọn ni wọ́n bá mú wọn, ló bá mú wọn sọ̀rọ̀ sí ìta wípé rárá o, ẹ má fi irú ẹ̀sùn yẹn, ẹ má fi kàn wá, ẹ̀yin gangan tẹ wà nídìí iléeṣẹ́ ibùdó ìfọpo ti ìlú Port Harcourt, ẹ̀yin gangan ni igi wọ́rọ́kọ́ ti ń da iná rú, ẹ̀yin lẹ́ ń dẹsẹ̀ dúró láti tètè má fún wa ní epo tó fi mú wa ká máa pẹ́ ní ọ̀dọ̀ yín. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ẹ wò ó ní pé kódà ojoojúmọ́ ni wọ́n pèsè epo níbẹ̀ fún àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ wá gbé, ṣùgbọ́n látàrí wípé àwọn nǹkan kan wáyé ní àwọn ibẹ̀, wọ́n ṣe ìdádúró. Kódà wọ́n ní bí ọ̀rọ̀ ṣe dé dúró, àwọn máa ń lọ ọjọ́ gbọọrọ, tó bá tún máa fún àwọn lépo, wọ́n á tún fi ẹrù pa àwọn ni pé kí dandandan kí dandan káwọn gbé lọ sí inú ìgboro ayé. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó máa dàbàrú ìpèsè epo lórílẹ̀‐èdè Nàìjíríà tí àkíyèsí ò bá tètè wá sí ìmúṣẹ nípa ti ìpín àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lórí ti ọ̀rọ̀ epo rọ̀bì ti ibùdó ìfọpo ti ìlú Port Harcourt. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn ti Vanguard. Kódà ìwé ìròyìn Punch wọ́n gbé jáde ní àárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti rí kà. Ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ògùn. Ẹ jẹ́ kí n fún yín ní ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú ìròyìn kan tó ṣe gbòógì. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ló ti fi èròǹgbà bí inú rẹ̀ kò ṣe dùn sí àwọn èèyàn tí wọ́n ti dé ipò gómìnà ṣáájú rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ó ní ẹ wò ó, àwọn gómìnà tí wọ́n ti ṣe kémi tó débẹ̀, wọn kò ṣe dáadáa tó fún àwọn apá ti Yewa ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Ògùn. Ó sọ eléyìí lọ́jọ́ àìkú Sunday àná níbi tí wọ́n ti ṣe àṣekágbá ayẹyẹ kan tí wọ́n pè ní Òrónà Day ní ìlú Ìlaró. Níbẹ̀ ni gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, ìpínlẹ̀ wa yìí ló kún fún wàrà àti oyin àti àwọn nǹkan tí a lè fi mú ìdàgbàsókè bá àwọn nǹkan kan bí àkànṣe iṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n ó yanilẹ́nu pé àwọn tó ti dé ipò yìí ṣáájú òun, wọ́n pa àwọn ará Yewa tí wọn kò ṣe dáadáa fún wọn tó. Ó wá sọ di mímọ̀ pé kábíyèsí ti sọ fún òun ní ìgbà kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní pé àwọn nǹkan kan tí àwọn kojú rèé àti wípé àwọn fẹ́ ṣe ọdún yìí lára ọ̀tọ̀ nípa ṣíṣe aṣọ lójú àkànṣe iṣẹ́ kan. Ó wá sọ di mímọ̀ pé inú òun dùn pé ọ̀rọ̀ ìlérí tóun ṣe fún kábíyèsí lọ́jọ́ náà, òun padà dẹ̀ mú ṣẹ ní àná òde yìí. Gómìnà yìí mẹ́nuba gbogbo àwọn àṣeyọrí èyí tí ó ti ṣe ní ìpínlẹ̀ Ògùn lọ́lọ́kọ̀ òjọ̀kan nípa ti ojú ọ̀nà àti àwọn kankan lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ìpínlẹ̀ Ògùn. Ó wá sọ di mímọ̀ pé lásìkò yìí àwọn àkànṣe iṣẹ́ kan tá àti ṣe àtúnṣe èyí tí àwọn ẹni tí ó wà ní ipò yìí ṣáájú tí wọn kò láǹfààní láti ṣe. Ó wá sọ di mímọ̀ fún gbogbo àwọn ará Yewa wípé ẹ lọ fọkàn balẹ̀ o, gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn tó máa dùn fún yín ni èmi.
Màá ṣe fún yín pátápátá lásìkò tèmi yìí. Ẹ wò ó, sọ ọ́, ilẹ̀kùn gómìnà Dàpọ̀ Abíọ́dún ni wọ́n sọ eléyìí nínú ìwé ìròyìn Punch èyí tí ó jẹyọ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú. Ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá fún orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀gá wọn pátápátá, Olúkóyè Ẹgbẹ́tókun, ẹnu mi àgọ́, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ló ti pa á láṣẹ fún àwọn ọmọ ológun orí omi láti tètè bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lóní pẹrẹwu nípa ti ohun tó ṣẹlẹ̀ tí ọkọ̀ ojú omi fi sojú dénú odò, tó fi di wípé ọ̀pọ̀ ènìyàn ló ṣe bẹ́ẹ̀ ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ ní ìpínlẹ̀ Kogi. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé, ó wá sọ di mímọ̀ pé bẹ́ẹ̀ kò bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní ìpínlápá ti River Niger tí ó wà ní ìjọba ìbílẹ̀ Kúpà ní ìpínlẹ̀ Kogi. Wọ́n ní àwọn ẹni tí ṣe èrò ọkọ̀ ojú omi náà tí wọ́n tún 160 tí ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ, tí àwọn èèyàn 24 ni wọ́n ṣe ìràpadà òkú wọn, tí wọ́n sì ń wá àwọn èèyàn lásìkò yìí. Nínú àtẹ̀jáde tó wáyé láti iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà láti ọ̀dọ̀ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ACP Múyìwá Adéjọbí, òun ló sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ti ṣe bẹ́ẹ̀, àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ o, gẹ́gẹ́ bí ọ̀gá àwọn ti ṣe sọ wípé àwọn náà fẹ́ kópa nípa ti iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ burúkú yìí èyí tí ó ṣẹlẹ̀ ní àwọn agbègbè yìí. Ó ní iṣẹ́ ìwádìí ni àwọn ti gùn lé báyìí, táwọn sì ti sọ di mímọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n dàbí ẹ̀ṣọ́ ààbò ní agbègbè náà wípé ẹ bá wa wá ohun tí ó ṣokùnfà irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí. Bákan náà ni wọ́n gbóríyìn fún àwọn elétò pàjáwìrì látàrí bí wọ́n ṣe tètè jí gìrì sí ọ̀rọ̀ náà. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú fún àwọn èèyàn ìpínlẹ̀ Kogi nígbà tí wọ́n fi ọ̀rọ̀ ìdánilójú ránṣẹ́ sí wọn pé àwọn ò ní dẹ́kun àti máa fi ara jì fún ààbò dúkìá àti ẹ̀mí wọn nípa ti ohun tí ó ṣẹlẹ̀ yìí, àti pé àwọn yóò tẹ̀síwájú láti rí wípé àwọn èèyàn tí wọ́n kù nínú omi yìí, àwọn yóò ṣe bẹ́ẹ̀, àwọn yóò ṣe àwárí wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n gbà ọmọràn fún wọ́n gbà àwọn èèyàn lámọ̀ràn pé tẹ́ bá rìnrìn àjò orí omi, gbogbo àwọn ètò ààbò tí wọ́n máa ń là kalẹ̀ fún yín, ẹ dákun, ẹ dábọ̀, ẹ̀mí ò láàárọ̀ yín náà, ẹ máa gbé wọ̀ fún àǹfààní ara yín náà ni. Ẹ wo, wọ́n bá àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà, wọ́n bá wọn kẹ́dùn gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Inú ìwé ìròyìn Vanguard ni mo ti rí láàárọ̀ ní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á délẹ̀ délẹ̀ dáadáa. Ẹ jẹ́ n tẹ̀síwájú. Ó di ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí o lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn kan tún ṣẹyọ wípé àwọn ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà o. Àwọn apá ti Operation Fansan Yamma orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n sọ di mímọ̀ pé ṣe mọ̀ ẹ lánàá òde yìí lọ́jọ́ àìkú Sunday ní ìpínlẹ̀ Zamfara, àwọn agbésùmọ̀mí tá a ṣekú gba kì í ṣe kíni, kì í ṣe kèrémí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ àwọn ọmọ ológun Abdullahi Abubakar, òun ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, àti ṣe bẹ́ẹ̀ agbọ́ ọ̀rọ̀ ìpè pàjáwìrì kan láti ọ̀dọ̀ àwọn èèyàn tí ń gbé ní agbègbè náà tó fi mọ́ àwọn fìjìláńtẹ́ wípé àwọn agbésùmọ̀mí kan wà ní agbègbè Yagladima ní ìjọba ìbílẹ̀ Maru ní ìpínlẹ̀ Zamfara tí wọ́n ń dà wá láàmú lóòrèkóòrè, a lè sùn a lè wo mọ́, torí pé ọ̀nà tí wọ́n fi ń tọ̀mẹ́ǹtì, tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n fi ń finá mọ́ wa kò kì í ṣe kéré ní o. Wọ́n wá sọ di mímọ̀ pé báwọn ṣe gbọ́ ìpè yìí làwọn ṣe bẹ́ẹ̀ làwọn gùn lé iṣẹ́ ìwádìí láti rí pé irú kí leléyìí tí àwọn èèyàn kan máa da àwọn ọmọ onílùú láàmú. Wọ́n ní àwọn bọ́ sí ojú ìjà o pẹ̀lú àwọn aráabí yìí. Wọ́n nígbà táwọn débẹ̀ báyìí, àwọn aráabí yìí bíi pé wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbáradì lẹ̀ fún àwọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn takataka. Ṣùgbọ́n àdúpẹ́ wípé ọwọ́ tiwa ó ṣe bẹ́ẹ̀ ó rojú ọwọ́ tiwọn lọ látàrí bí àwọn ṣe mú wọn balẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan láti rí pé àwọn aráabí yìí wọ́n ní àlàáfíà, àlàáfíà kò jọba láàárín ìlú wa, ìlú wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, èyí tá a ṣe fún yín yìí kì í ṣe ìrànlọ́wọ́ tó máa dúró síbẹ̀ o, a sì máa máa ṣe ìrànlọ́wọ́ fún yín lọ lórí ètò ààbò ẹ̀mí àti Dúkìá yín. Yẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn yẹn ní àárọ̀ yìí bẹ̀bẹ̀ tí àwọn ọmọ ológun ṣe. Wọ́n tún wá dúró síbẹ̀ lásán, wọ́n tún tẹ̀síwájú nípa ti bí wọ́n tún ṣe ṣe àwárí àwọn èèyàn tí wọ́n jí epo rọ̀bì wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwọn tẹ̀ ṣe àṣeyọrí eléyìí pẹ̀lú ìbáṣepọ̀ àwọn ẹ̀ka ẹlẹ́ṣọ̀ọ́ ààbò ní àwọn apá kan lórílẹ̀‐èdè Nàìjíríà ní ẹkùn Niger Delta, látàrí pé àwọn ti mọ̀ wípé apá bíbà yìí tí epo rọ̀bì ti ń wájú ni àwọn arábì yìí máa ń fẹ́ ṣe kíni lúgọ sí láti máa jí epo rọ̀bì wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ẹ wò ó, àwọn ṣe bẹ́ẹ̀ o lọ́jọ́ àìkú Sunday, àwọn sì rí ọwọ́ tó wọn, àwọn rí àwọn ṣe ìràpadà jálá epo tí iye rẹ̀ tó 1.2 million litres tó jẹ́ epo tí epo rọ̀bì ní agbègbè Yenagoa ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní lóríṣiríṣi àwọn tó rí àwọn dúrọ́ọ̀mù tí wọ́n máa fi ń ṣe iṣẹ́ láabi wọn ayédèrú wọ̀nyí lọ́lọ́kọ̀ òjọ̀kan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn lọ́jọ́ tí àwọn yìí. Àìwò, ẹ jẹ́ ká gbé òṣùbà káre fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà látàrí pé wọ́n tún ṣe ìrànlọ́wọ́ fún wa látàrí bí wọ́n ṣe gbá àwọn tí ń jí epo wà lórílẹ̀-èdè Nàìjíríà, látàrí bí wọ́n ṣe gbá wọn mú lọ́rùn ọwọ́. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí mo ti ń ṣe bẹ́ẹ̀ tí mo ti mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí ń ṣe gómìnà kan ní ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni gómìnà yìí tún ṣe? Gómìnà Alex Otti ti ìpínlẹ̀ Abia, òun ló ti ṣe gudugudu méje yàyà mẹ́fà fún àwọn ọba lọ́ba, àwọn ọba lọ́ba ní ìlú rẹ̀. Gómìnà Alex Otti, ẹ ti rí tó gbé gbohùngbohùn sí ẹnu tí ọlọ́pàá sì dúró sẹ́yìn ẹ̀ wámúwám. Òfin eléyìí ló fi ń kéde àwọn ohun tí ó ṣe fún àwọn ọba lọ́ba ní ìpínlẹ̀ rẹ̀. Gómìnà Alex Otti, òun ló bu ọwọ́ lu owó tí iye rẹ̀ jẹ́ ₦81.6 million gẹ́gẹ́ bí owó àjẹmọ́nú ti ọdún Kérésìmesì fún àwọn ọba lọ́ba, fún àwọn olórí ìlú tí iye wọn tó 544, tí 544 traditional rulers. Òun ni gómìnà Alex Otti fi ẹ̀rín sí wọn lẹ́kẹ̀ẹ́ látàrí bó ṣe fún wọn ní àwọn owó àjẹmọ́nú kan fún ti ọdún Kérésìmesì. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ oyè jíjẹ àti ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀, Uzo Nwakochu. Òun ló sọ eléyìí mọ̀ lórúkọ gómìnà Alex Otti wípé òun ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi rán òun, òun sì ti jíṣẹ́ wípé àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ náà wọ́n ti ní kí wọ́n wá gba owó tí wọ́n yóò fi ṣe kíni, tí wọ́n yóò máa fi ṣe ara rìn dín lásìkò ọdún Kérésìmesì yìí. Gẹ́gẹ́ bí gómìnà náà ti ṣe sọ di mímọ̀ fún àwọn ọba yìí ní ìpínlẹ̀ Abia wípé ọdún yìí àwọn fẹ́ jẹ́ kí ọdún náà kó dùn fún wọn lọ́kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe jẹyọ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ní tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn èyí tí mo ti mú wá sí etí ìgbọ́nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ọ̀rọ̀ kan ló ní ṣe pẹ̀lú èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn èèyàn kan tí wọ́n jẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní látàrí bí nǹkan ṣe dé dúró lásìkò yìí tí àwọn nǹkan ò lọ déédéé mọ́ nípa ti ohun èlò ìdáná lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé ní agbègbè tí kò tíì ṣe bẹ́ẹ̀, tí kò tíì làjú dáadáa, tí wọn kò lówó àti ra ohun èlò ìdáná, níṣe ni wọ́n ti wá kọjú sí èédú àti igi láti máa fi dáná látàrí bí owó gáàsì ṣe ṣe bẹ́ẹ̀ ń bó ṣe gbé owó léré lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ṣàkó àti igi ìdáná ni àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kọjú sí báyìí o, wípé bẹ́ẹ̀ ṣẹ́ wa léegun ẹ̀yìn, àwa náà ò ní gbà fún yín kẹ́ ṣẹ́ wa léegun ẹ̀yìn. Eléyìí ni ó jẹyọ lásìkò tí àwọn oníròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò, tí wọ́n sì sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tọ́rọ̀.
Ọ̀rọ̀ dédò yìí, ṣàkó èédú ni wọ́n ń tà ní ₦500 sí 1,000. Ẹ wá sọ di mímọ̀, wọ́n ń ta igi ní ₦700, igi mẹ́rin ó sì máa ṣe oúnjẹ tó máa ṣe bẹ́ẹ̀ tó máa jiná dáadáa tó dẹ̀ máa pọ̀ rìn sí ara wọn. Ní àwa ní bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ báyìí, owó gáàsì kò ṣe súnmọ́, gbogbo ẹ̀ ti ṣe kí ni ó ti gbé owó lérí làwọn ṣe kọjú sí apá ti ohun ìdáná ti ṣàkó àti àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ohun èlò ìdáná. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n tún sọ di mímọ̀ fún yín, kí n tó fún yín ní ìròyìn eléyìí tí ń wọlé lójú ẹsẹ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé àjọ EFCC àwọn náà tún ṣe bẹ́ẹ̀ o. Wọ́n rí ọwọ́ tó gbajúgbajà ẹni tí ń ṣe oníṣòwò lórílẹ̀‐èdè tó jẹ́ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó ń bọ̀ láti orílẹ̀‐èdè Brazil pẹ̀lú àwọn egbògi olóró èyí tó gbé mì tó wà ní ikùn rẹ̀. Àjọ tí ń rí sí ẹni lu egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà NDLEA ni wọ́n ti sọ di mímọ̀ pé gbajúgbajà oníṣòwò ọkùnrin kan tó jẹ́ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà Ezio Kolisia, òun ni ó fi orílẹ̀‐èdè Brazil ṣe ibùgbé. Wọ́n ní ìgbà tí ó wá ṣe bẹ́ẹ̀ tó ń padà bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó bá gbé àwọn egbògi olóró yìí ló bá gbẹlura, ó di inú ikùn rẹ̀ láti wá ṣe ohun tó fẹ́ ṣe pẹ̀lú rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní bó ṣe gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú Murtala Muhammed ní ìlú Ìkẹjà ni wọ́n rí pé ó dà pé ikùn yìí tó ṣe báyìí ó ní nǹkan tó wà nínú rẹ̀ ni wọ́n bá ṣe iṣẹ́ àyẹ̀wò fún, ló bá di wípé ohun tí arákùnrin yìí gbé sí ikùn egbògi olóró ni o. Àṣeyọrí yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ NDLEA Fẹ́mi Babáfẹ́mi, ẹni tí ó fi léde láti ìlú Àbújá lọ́jọ́ àìkú Sunday àná wípé arákùnrin yìí ẹni ọdún 59, 59 years ni, ló jẹ́ wípé bó ṣe gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú ti ìpínlẹ̀ Èkó láti ìlú Sao Paulo ní orílẹ̀-èdè Brazil ni àwọn ti ṣe àkíyèsí wípé àwọn nǹkan kan kò dúró dáadáa ní ara rẹ̀, ni wọ́n fi rí pé egbògi olóró ni wọ́n ṣe kíni ni wọ́n bá tó kún sínú ikùn rẹ̀. Gbogbo ẹ̀ pátápátá wọ́n ti sọ di mímọ̀ pé gbogbo ohun tó yẹ kí àwọn ṣe nípa ti arákùnrin náà, àwọn á gbìyànjú láti ṣe kíni láti ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Wọ́n ní kì í ṣe bẹ́ẹ̀ nìkan, àwọn tó rí àwọn èèyàn lóríṣiríṣi tí wọ́n ní pé egbògi olóró gbígbé, ìfàyàwọ́ egbògi olóró ni àwọn ṣe bẹ́ẹ̀ ni wọ́n yàn ní ààyò. Ṣùgbọ́n àdúpẹ́ òun wípé àjọ NDLEA wọ́n ti rí ọwọ́ tó wọn. Ẹ wo, ẹ wá jẹ́ ká lọ sí òkè náà bí n bá dé, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n sọ pé rárá o, ẹ̀yin tẹ̀ ń sọ wípé àwọn Yíbò kì í talẹ̀ fún wa ní ìlú wa, ìlú wọn. Ọ̀rọ̀ délẹ̀ báyìí o, ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ẹ jẹ́ kí n lọ sókè náà bí n bá dá tọ́ mi kí wá yan ọ̀nà ìròyìn yẹn fún yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Gẹ́gẹ́ bí a ti ṣe bàdé dúró ní àárọ̀ òní, a fẹ́ máa fún yín gẹ́gẹ́ bí a ṣe fẹ́ máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, eléyìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn tani àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ owó Oṣù òṣìṣẹ́ tó kéré jù tí wọ́n polongo fún láti ìgbà ìwáṣẹ̀, ṣùgbọ́n ní ọdún yìí làtúnṣe dé bá owó oṣù òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, wọ́n ní kí àwọn ìpínlẹ̀ kan máa sanwó tí wọ́n lè san fún àwọn òṣìṣẹ́. Àwọn ìpínlẹ̀ kan kọ̀, wọn kò sanwó òṣìṣẹ́ tó kéré jù. Eléyìí ló mú kí àwọn òṣìṣẹ́, àgbáríjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà fẹ́ gùn lé ìyanṣẹ́lódì lónìí ni kò ní dọ̀la, látàrí bí àwọn ìpínlẹ̀ kankan ṣe kọ̀ láti ṣe kíni, láti san owó òṣìṣẹ́ tí ó kéré jù. Àwa ní báyìí àwọn òṣìṣẹ́ ni wọ́n ti fẹ́ ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti fẹ́ gùn lé ohun tí wọ́n sọ ní àwọn apá ibi tí ó jẹ́ olúùlú ilẹ̀ wa Àbújá, Cross River, Nasarawa, Kaduna, Zamfara, wípé ẹ wò ó, lẹ́nìí ni kò ní dọ̀la, á ṣe gẹ́gẹ́ bí a ti ṣe sọ nípa ti ìyanṣẹ́lódì tá a fẹ́ gùn lé láti fẹ̀ tí àwọn ìjọba ìpínlẹ̀ tí wọ́n kọ̀ láti san owó òṣìṣẹ́ tó kéré jù, ìyẹn minimum wages fún àwọn òṣìṣẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti wá ṣe ìpàdé náà tí ó wáyé káàkiri àná, wọ́n ní ẹ wò ó, àwọn sì dúró gidigba sí ọ̀rọ̀ àwọn wípé sẹ́ àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì bẹ̀rẹ̀ láti ọjọ́ kejì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyanṣẹ́lódì aláìlópin ni o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹnìkan tí ó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ alága fún ti ìpínlẹ̀ kan ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tá a ṣe yìí a fẹ́ fi béèrè ẹ̀tọ́ wa ní lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n dàbí ìjọba ìpínlẹ̀ tí wọ́n kọ̀ láti máa fún wa ní àwọn owó tí ó tọ́ sí wa. Ṣe bí ààrẹ ti bu ọwọ́ lò ó, kí ló dé gangan tí ẹ fẹ́ jẹ́ kí àwa náà ká jẹ ìgbádùn iṣẹ́ tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà? Níbi tọ́rọ̀ wá dédò yìí, ẹ wò ó, àwọn ìpínlẹ̀ tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n ti ń sá sọ́tún sá sósì pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dédò yìí, tí àwọn òṣìṣẹ́ bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá sọ pé àwọn kò ṣiṣẹ́ mọ́, ẹ wò ó, ẹ jẹ́ ká tètè wá nǹkan ṣe sí o. Ẹni tó tún wá jẹ́ alága àwọn òṣìṣẹ́ NLC ní ìpínlẹ̀ kan, Ayuba Suleiman, òun náà ó sọ di mímọ̀ pé ẹ wò ó, òun ti bá àwọn èèyàn sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n dàbí pé bó ṣe ń gba tọ̀tún sí wọlé ni ó ń gba ti òsì jáde. Ohun tí wọ́n fẹ́ ni pé kí àwọn ìpínlẹ̀ kan bẹ̀rẹ̀ sí ní máa san owó òṣìṣẹ́ tó kéré jù fún àwọn gẹ́gẹ́ bí àwọn ti ṣe jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó wà nínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní, bẹ́ẹ̀ ni bá fẹ́ láǹfààní láti kà á. Eléyìí ó wà ńlẹ̀ o, ẹ̀yin ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí àwọn Afẹ́nifẹ́re àti àwọn Ohanaeze Ndigbo bí wọ́n ṣe jọ ń fà á mọ́ra wọn lọ́wọ́. Ṣùgbọ́n kó tó di ìgbà yẹn, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ wípé àwọn èèyàn kan ni wọ́n ti sọ di mímọ̀ lórúkọ Yorùbá àti àwọn Haúsá wípé rárá o, àwọn Ìgbò kò gbégi dínà wa láti máa ra ilẹ̀ ní apá ọ̀dọ̀ tiwọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe ń fi ojú léde káàkiri ní àwọn apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ní pé àwọn èèyàn ti ẹ̀yà Ìgbò ni wọ́n kọ̀ láti máa ta ilẹ̀ fún àwọn ènìyàn tí wọn kì í ṣe ara wọn láti kọ́lé sí. Wọn ní gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí ti ṣe wá gbìnàyà tí àwọn èèyàn kan ṣe di àná òde yìí, wọ́n rí i pé àwọn Haúsá àti àwọn Yorùbá ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti wá sọ̀rọ̀ sókè ní pé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, ìròyìn tí wọ́n ń gbé kiri yẹn ó fẹ́ ṣe bẹ́ẹ̀ ó jọra wọn, ṣùgbọ́n kò tún wá jọra wọn délẹ̀délẹ̀ dáadáa, torí wípé àwọn èèyàn tí wọ́n jẹ́ Yorùbá tí wọ́n jẹ́ Haúsá ni wọ́n ra ilẹ̀ sí ibi àwọn ibi tó ṣe gbòógì ní àwọn apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ti àwọn ọmọ Ìgbò. Wọ́n ní ní Àbá fún àpẹẹrẹ, wọ́n ní ẹ wò ó, kò sí ṣọ́ọ̀ṣì kan tí ó wà níbẹ̀ tí kì í ṣe ti àwọn ọmọ Yorùbá, kò sí mọ́ṣáláṣí kan tó wà níbẹ̀ tí kì í ṣe ti àwọn Haúsá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn ibi tó ṣe kọ̀rìnkọ̀rìn ní ìlú Abia àti apá ẹ̀yà Ìgbò ó jẹ́ ti àwọn Ìgbò nítòótọ́, ṣùgbọ́n àwọn Haúsá àti Yorùbá wọ́n ra ilẹ̀ síbẹ̀.
Dáadáa. Wọ́n ní eléyìí ni wọ́n fi ń tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan èyí tó ní ṣe pẹ̀lú ìròyìn ẹlẹ́jẹ̀ tí àwọn èèyàn kan gbé kiri wípé àwọn Ìgbò wọn kò fún àwọn Yorùbá láàyè láti máa ra ilẹ̀ sí apá ọ̀dọ̀ tiwọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn ní àárọ̀ yìí. Ó ní ẹ wò ó, ẹni tí wọ́n tún fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ó ní ìròyìn eléyìí wọ́n máa ń dá ìjà ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀ àti wípé kò ń jẹ́ kí ìlọsíwájú dé bá orílẹ̀-èdè kan tí a máa sọ nígbà àwọn èèyàn kan wọ́n kọ̀ láti máa talẹ̀ fún ara wọn. Eléyìí kò yẹ kí ó máa wáyé. Èyí ni àwọn fi tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà. Àwọn Ìgbò wọ́n fún àwọn Yorùbá àti Haúsá láàyè o láti máa ralẹ̀ sí ọ̀dọ̀ tiwọn náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe jẹyọ nínú ìwé ìròyìn Sun, ìwé ìròyìn Daily Post gan wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ síbi tí ìròyìn yìí ti kan gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Ẹ wá gbọ́ o, ìròyìn eléyìí ó tún ṣe bẹ́ẹ̀, ó tún lápẹẹrẹ dáadáa gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe ṣe bẹ́ẹ̀, ó ti ṣe ba gbogbo wọn lọ́lọ́kọ̀ òòjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé lórí ọ̀rọ̀ àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹgbẹ́ Ohanaeze, ẹgbẹ́ ilẹ̀ Yorùbá Afẹ́nifẹ́re, Àrẹwà Youth, àwọn náà ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti sọ ibi tọ́rọ̀ náà dé dúró sí lápá ọ̀dọ̀ tiwọn nípa ti àbádòfin èyí tó ti ń pariwo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí láti ọ̀dọ̀ àwọn èèyàn kan tí wọn kò fara mọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé àwọn èèyàn kan láti apá ọ̀dọ̀ àwọn Ohanaeze Ndigbo ni àwọn náà ti sọ tiwọn wípé ẹ wò ó, àbádòfin yìí ó ṣeé ṣe kó tẹ́ àwa lọ́rùn, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹ̀ pátápátá ni yóò tẹ́ àwọn lọ́rùn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé, ẹ jẹ́ ká kọ́ yanjú ti àwọn apá àríwá wípé àwọn gómìnà wọn àti àwọn ọba ládéládé wọn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti kọ etí kún sí ọ̀rọ̀ àbádòfin yìí pé láéláé o, àwọn kò ní gbà á lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, látàrí wípé kò ní bá àwọn lára mu tó bá délẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe ṣe orí sí lọ́dọ̀ àwọn ẹ̀yà Ìgbò lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re Ohanaeze Ndigbo Àríwá Consultative Forum, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re àti Ohanaeze, ó dà wípé ọ̀rọ̀ wọn fẹ́ wọ̀ ó, wọn ní àwọn ṣe àtìlẹ́yìn fún àbádòfin ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí nípa ti àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde. Wọ́n ní ẹ wò ó, gbogbo nǹkan wọ̀nyí, a fẹ́ ìlọsíwájú, a fẹ́ ìdàgbàsókè fún orílẹ̀‐èdè Nàìjíríà káàkiri. Àwọn ò mọ ìdí pàtàkì tí àwọn èèyàn kan ò ṣe fẹ́ ṣe kíni bí wọn kò ṣe fẹ́ ń fi àyè gba irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí ní orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú ọ̀rọ̀ wọn. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà, àwọn náà sọ tiwọn wípé ẹ wò ó, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà yìí láti ẹnu ẹni tí ń ṣe akọ̀wé ètò akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Ààrẹ Àjàyí, ló ti sọ di mímọ̀ pé àwọn fẹ́ fi àsìkò yìí ń sọ di mímọ̀ fún wọn wípé ẹ̀yin ará àríwá, ẹ má rò wípé wọ́n fẹ́ gba ẹ̀tọ́ yín lọ́wọ́ yín àbí wọ́n fẹ́ fi ìyà jẹ yín pẹ̀lú àbádòfin tó ń bọ̀ yìí. Kò rí bẹ́ẹ̀ rárá o. Àwọn nǹkan tó máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà òun ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe láti rí pé gbogbo ẹ̀ ní ọ̀tún òsì ó yọrí sí rere ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ àwọn èèyàn wọ̀nyí ń pé ẹ wò ó, ẹ jẹ́ ká fi àyè gba irúfẹ́ eléyìí kó wáyé lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, àǹfààní ọ̀tun ni irúfẹ́ àbádòfin àtúnṣe sí owó orí yìí ó máa mú bá gbogbo wa ní orílẹ̀-èdè Nàìjíríà. A kò gbọdọ̀ fi ìwà ẹlẹ́yàmẹ̀yà wa, a kò gbọdọ̀ ṣe kí ni, a kò gbọdọ̀ fi tì í dànù. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí mo ti ṣe mú wá fún yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́ ní àárọ̀ òní wípé iná bẹ́ o, iná bẹ́ sílẹ̀ níbi ọjà kan tó ṣe bẹ́ẹ̀ nínú ẹ́stéètì ọjà kan tó ṣe bẹ́ẹ̀ tó gbajúgbajà ní olúùlú lẹwa Àbújá. Wọ́n ní ẹ wò ó, iná yìí ó ṣe ìjàmbá fún àwọn ènìyàn. Wọ́n ní iná náà ló bẹ̀rẹ̀ láti aago 4 àárọ̀ òní kí ó tó ṣe bẹ́ẹ̀ kó Tó gbilẹ̀, wọ́n ní àwọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀ tí irúfẹ́ iná yìí ṣe gbìnàyà ní inú estate náà, ṣùgbọ́n wọ́n sọ di mímọ̀ pé àwọn fura sí pé iná tí àwọn NEPA mú wá lásìkò náà, bóyá èèyàn kan ni kò ṣe bẹ́ẹ̀ ni kò pa ohun èlò tó ń lò nínú ilé ló fi di pé iná bẹ́yọ ní àárọ̀ òní ní gbogbo ẹ̀ jẹyọ láti ìlú Àbújá. Wípé wò ó, ọjà tó gbajúgbajà ní estate kan ní ìlú Àbújá ní iná ti ṣe iṣẹ́ fún wọn, ló ti ṣe ọṣẹ́ fún wọn ní apá abẹ̀yẹn. Ẹ wo, ànírí ìjàmbá iná láṣẹ ọba mi aláwùrábí. Níbí la ó rí mọ́ fún ti àárọ̀ òní nípa ti ròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo èyí tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin wá fẹ́ bá wa dá sí láàárọ̀ yìí, ẹ wọ abẹ́ comment section wa. Lára àwọn ìròyìn tá a ti mú wá, tá a ti pẹ̀kẹ́lù ṣáájú lórí ètò yìí, èwo lẹ́yìn rò wípé ẹ lè bá wa dá sí? Ẹ bá wa fojú lámẹ̀tọ́ wò ó, kájọ gbéyẹ̀wò gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ ní. Bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìlérí tí wọ́n ṣe fún ilẹ̀ adúláwọ̀, báwo lẹ́yìn náà ṣe rí sí àwọn èèyàn tí wọ́n ń gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lámọ̀ràn nípa ti èròǹgbà rẹ̀ lórí àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé àmọ̀ràn yìí, ṣé kí ààrẹ tẹ̀lé àbí kó má tẹ̀lé? Ẹ jẹ́ ká jọ wò ó gẹ́gẹ́ bó ṣe rí lójú ìwòye yín. Ọmọ Yorùbá, ọmọ Haúsá, wọn ní irọ́ ni o, àwọn Ìgbò náà máa ń talẹ̀ fún àwọn Yorùbá. Báwo ló ṣe rí lápò ọ̀dọ̀ tí yín? Ṣé àwọn nǹkan ló ń parọ́ àbá àwọn kan ló ń sọ òtítọ́? Ẹ jẹ́ ká jọ gbéyẹ̀wò ní àárọ̀ òní láti máa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn náà sọ̀rọ̀ lórí àbádòfin tó fẹ́ máa fariwo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé wọ́n sọ re àbí wọn kò sọ re? Ó yá, ẹ jẹ́ ká fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Títí dìgbà mìíràn táwọn tó fi láǹfààní láti máa gbóhùn ara wa, ọdún ní mi ò mi kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.